Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam tí wọ́n ní Mahdi ń bọ̀, àwọn lẹ̀ bá bù. Ghulam Ahmad ní ṣe nǹkan kan àfi tẹ́ ẹ bá rí lákọọ́lẹ̀ pàdé bí ṣe. Gbogbo ẹ̀sùn tẹ́ ẹ bá láyé lọ́gbọ́n wá, gbogbo tó bá wù kẹ́ ẹ sọ láyé, èmi á máa fìdí ẹ̀ múlẹ̀ fún yín, àti gbogbo ìjọ Ahmadiyya á máa fìdí ẹ̀ múlẹ̀ fún yín pé kò sí ìgbésẹ̀ kan láyé tí Ghulam Ahmad gbé alayhi salam tẹ́ ẹ̀ ní bá nínú súnà àwọn ànábì Ọlọ́run ọba tí wọ́n ti gbé, àfi tó bá wù yín kẹ́ ẹ máa purọ́, kẹ́ ẹ máa máta máta mọ̀.
Nínú story number 354 nínú tírà Siratul Mahdi tí Bashir Ahmad ọmọ Ghulam Ahmad, ó ní ashuru bi halatin ajibatin inda qira'ati al-awda' al-muhita bil masih al-maw'ud alayhi salam inda talaqihi al-wahya alaysa Allahu bikafin abda idh inna walidahu kana maridan fayatalaqa hadratuhu wahyan. Ó ní Ghulam Ahmad sọ pé ńgbà tí ó kù ṣáàtà tí bàbá òun ó fàyè sílẹ̀, òun gba ìmísí kan látọ̀dọ̀ Ọlọ́run, wáàyí kan látọ̀dọ̀ Ọlọ́run. Kí ni wáàyí náà? Ọlọ́run ní was-sama'i wat-tariq. Nínú wáàyí Ghulam Ahmad nìyẹn tó ní was-sama'i wat-tariq ay satantahi hayatuhu al-yawm masa'an. Ìtumọ̀ was-sama'i wat-tariq lọ́dọ̀ Ghulam Ahmad, tafsiri ẹ̀ òun náà ni pé bàbá rẹ̀ máa kú láyé nírọ̀lẹ́ yìí ni. Ẹ̀yọ́ màyá mi inú Islam, ẹ gbàdá mọ̀ pé inú àṣà Ghulam Ahmad ni pé kí nǹkan ṣẹlẹ̀ kó wá ní revelation tí mo gbà ní ìjẹta ntó ló máa ṣẹlẹ̀ lélẹ̀, kò tún gbà yẹn o. Ṣùgbọ́n tí ṣẹlẹ̀ bá ṣẹlẹ̀ tán, á wá sọ fún yín pé ah, mo ti sọ tẹ́lẹ̀ náà, abẹ́ gbọ́ nínú revelation tí mo gbà ń jẹta, Ọlọ́run sọ báyìí. La'natullahi alal kasibin.
Kódà ń gbà mí, Ghulam Ahmad a máa dá wa padà sí wáyé èṣù tó lóun ti gbà láti nǹkan bí 20 ọdún sẹ́yìn. Yóò ní abẹ́ ìrántí ni mo ti sọ báyìí inú wáyé tí mo gbà ní nǹkan bí 20 ọdún ó lé sẹ́yìn. Lápèjúwe, inú tíra Izalatu Khata ní page 2.
Ó ní túmọ̀ was-sama'i wat-tariq òun náà ni pé ay satantahi hayatuhu al-yawma masa'an. Adda hadha al-amru ila isarati qalaqihi wa ittirabihi nazaran ila al-a'ba'i allati kanat sataqa'u ala atiqihi ba'da wafati walidihi. Gbà tí Ghulam Ahmad gba revelation yìí, ọmọ ẹ̀ ń sọ fún wa pé wàhálà tó kọ́ bá Ghulam ni pé ah, wàhálà dé báyìí, tí bàbá bá fi lè kú láyé, òun máa bọ́ sínú iṣẹ́ ńláńlá, torí pé ọ̀pọ̀lọpọ̀ àwọn ojúṣe èyí tí ó lágbára tó ṣòro gbé, òun náà ni yóò bọ́ lé òun lọ́rùn gbà yẹn. Wa khatara bibalihi li burhatin anna ba'da asbabi ma'ishatihi murtabitatun bi walidihi. Ghulam rí i pé ọ̀pọ̀ nú àwọn ọ̀nà báwọn ṣe ń jẹ, bóun ṣe ń mu, ah, bàbá yìí náà nígi lẹ́yìn ọgbà. Yàrá pé a sọ pé kò fẹ́ ṣẹ́ ṣe, kì í ṣiṣẹ́, ó ti dàgbà o, kì í ṣe ọmọ kékeré, kì í ṣe ọmọ 20 ọdún, kódà kì í ṣe ọmọ 30 ọdún láwọn àsìkò tá à ń sọ yìí tí bàbá ẹ̀ fàyè sílẹ̀. Tòun ti bẹ́ẹ̀, n tó kọ́ wá sí lọ́kàn gbà tó gbọ́ làbárí pé bàbá àwọn ó kunu revelation wàsámà ìwà tọ́ríkì tó lòún gbà, òun náà ni pé hey, bó o láṣẹ máa wá jẹ báyìí, bó o láṣẹ máa mu, ṣé nǹkan ò ní dábàá mi mà wá lọ́wọ́. Fa ila aina sataulu al-umuru ba'da wafatihi? Kí ló wá fẹ́ ṣẹlẹ̀ sáwọn gbà tí bàbá wọn bá kú? Ó ní wàhúnà nazala alayhi al-wahyu tali. Abẹ́rẹ́ nǹkan bẹ́yẹn, Ọlọ́run ò jìnnà sí Ghulam Ahmad ló ń sọ yẹn. Bó ṣe ń ronú kan lọ́wọ́ pé kí láwa jẹ tí bàbá yìí bá kú, Ọlọ́run kan tó ní ó yá Màlẹ́kà, ẹ tún lọ fún ní wàyí mi. Alaysa Allahu bikafin abida, àyà Kùránì náà tún nìyẹn náà o. Was-samai wat-tariqi, àyà Kùránì ni. Alaysa Allahu bikafin abida, àyà Kùránì náà tún nìyẹn náà. Ay ya abidi, Ọlọ́run ní wọ ẹrú mi Ghulam Ahmadu, hal tazunnu anna rabbaka laysa kafiyan liyatakaffalak? Ṣé o mọ̀ pọ́lọ́ ń tó ni? Kí ló mú ẹ bẹ̀rù? Kí ló mú ẹ bẹ̀rù pé kí lẹ jẹ, kí lẹ mu? Mọ́kàn kúrò ń bẹ́ẹ̀, mo ti ní ọ̀nà tí mo fẹ́ gbé ọ̀rọ̀ ẹ gbà, má wulẹ̀ banújẹ́, tó bá tásìkò ó máa rí i pé owó kan máa ya wọlé ni. Ẹ̀yàn máa yà wá ní ẹ̀sìn Islam. Ọgbọ́n wo ni Ghulam wa dá sí i? Báwo ló ṣe ń jẹ, báwo ló ṣe mú gbà tí bàbá ẹ̀ kú? Irú business wo ló ṣe? Ohun tá a fẹ́ máa bára wa sọ̀rọ̀ náà nìyẹn, ń la pè ní àṣírí owó Ghulam Ahmad. Ẹ jẹ́ ká tẹ̀síwájú. Ẹ̀yin náà rí bí ọ̀rọ̀ náà ṣe dùn mọ̀ràn yìí mọ̀ràn yìí bẹ́ẹ̀ yẹn. Ẹ̀ ṣẹ̀rí pé ó dùn létí. Ó gba wáyé lákọ̀ọ́kọ́, ńgbò tún yá, Ọlọ́run tún fi kan lé fún Ọlọ́run ti tiẹ̀.
Tẹ́ bá tún fẹ́ ka ìtàn yìí síwájú fúnra yín, pàápàá jùlọ lédè òyìnbó, ẹ kà nínú ìwé Tadhkirah ti ìjọ Ahmadiyya, níbi tí wọ́n kó àwọn ìmísí èṣù tó lòún gbà látọ̀dọ̀ Ọlọ́run ọba òun sí. Tẹ́ bá wọnú tíra Tadhkirah yìí, tá bá lọ wo page 31, ẹ rí revelation náà tó lòún gbà ní ọdún 1876. Year 1876 ni baba Ghulam Ahmad kú. Bákan náà, ẹ tún kà lédè òyìnbó nínú ìwé Haqiqatul Wahyi, èyí tí wọ́n tún sédè òyìnbó, Haqiqatul Wahyi, láti page 265 títí dé page 269, níbi tí Ghulam ti ń ṣàlàyé fún wa wípé Ọlọ́run ní kó má bànújẹ́ pé bóun ó ṣe jẹ, bóun ó ṣe mu láyé yìí, láì ṣiṣẹ́, láì gbé, láì fà, òun Ọlọ́run ọba òun ti ṣètò ẹ̀ kalẹ̀, kóun Ghulam Muhammad ránṣẹ́ Ọlọ́run kóun má dààmú rárá. Ọlọ́run òun ti ṣàdéhùn fún un wípé òun ó kẹ́hun lọ́nà kan, ọ̀nà àrà èyí tóun ò fi kẹ́ nìkan rí nínú àwọn ànábì Ọlọ́run tó ti ṣáájú, bẹ̀rẹ̀ látòrí Adam tó fi dórí ànábì Muhammad sallallahu alayhi wa sallam.
Ẹ̀yin ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ̀yin onílàákàyè tẹ́ ń gbọ́ mi ní gbogbo àyíká yìí tẹ́ bá wà, pàápàá jùlọ ẹ̀yin tí ìmọ̀nà Ahmadiyya jẹ lógún tó sì ń bà yín nínú jẹ́, ńbo ni wọ́n ti he àgbákò ìṣìnà èyí tí wọ́n he látara Ghulam Ahmad yìí. Nǹkan kan mo fẹ́ ká mọ̀ ní wákàtí ọ̀wọ̀ yìí, kì í sì sọ̀rọ̀ àṣírí, torí wípé ẹ ti mọ̀ pẹ́nu oníkàn òun náà láti gbọ́ pọ̀n. Àwọn tá à ń sọ wọ̀nyí, ìwé ìjọ Ahmadiyya náà lọ́pàá kù tẹ̀lé wa lórí ẹ̀, àkókò nípa rọ́mọ wọn, torí pé àmọ̀pá àdó wájú Ọlọ́run rojọ́ lórí tá à ń sọ nípa wọn. Abẹ́lẹ́wọ̀n bá àlekè ọlá kó ṣe wá lọ́mọ àlìjánná, kó jẹ́ káwọn náà mọ̀nà kí wọ́n lè wà àlìjánná. Nínú tíra Siratul Mahdi ni mo ti fẹ́ kẹ́ ẹ gbọ́ àṣírí kan gànjà. Kí ló fà á tí Ghulam Ahmad fi ya ọ̀lẹ dànù láti kékeré báyìí? Ẹ̀ ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, ẹ jẹ́ á lọ sí story number 233, níbi tí ọmọ Ghulam Ahmad ti sọ wípé ìyá àhún tí í ṣe ìyàwó Ghulam Ahmad, ó pa á nítàn wípé nínú ìdílé Ghulam Ahmad, ọ̀pọ̀ èèyàn ń bẹ ni wọ́n kórìíra ẹ̀ láti ilẹ̀. Kí ló fà á tán fi kórìíra ẹ̀? Bóyá torí ìwà ọ̀lẹ dàrún yìí náà ni, àtàwọn ọgbọ́n àrékérekè tí wọ́n mọ̀ mọ́ láti kékeré, torí bí àfọwọ́rá, bí ètekéte, bí ká sọ̀rọ̀ kí wọ́n má bàa bẹ́ẹ̀, wọ́n ti mọ̀ ọ́n mọ́ Ghulam Ahmad láti ilẹ̀. Ó ń gán fúnra ẹ̀ náà sì sọ̀rọ̀ ẹnu àwọn àkọọ́lẹ̀ tí mo ti kà sí yín létí rí. Wọ́n máa wá bínú sí Ghulam Ahmad, ọ̀pọ̀lọpọ̀ àwọn family members wọn, wọn á máa kódà àwọn míì á máa ṣépè fún wọn. Ní ìyá kan nù mọ̀lẹ́bí Ghulam Ahmad wa ń sọ wípé wá asafahu, ó mà ṣe o, limadha ahula yad'una alayhi, kí ló dé tí wọ́n ń ṣépè lé Ghulam Ahmad, ọmọ mi, ọmọ mi àtàtà? Ìyẹn ìyá kan tó ń nífẹ̀ẹ́ nínú ẹbí yẹn, òun ló ń gbìjà ẹ̀ wípé èé ṣe tẹ́ ń ṣépè fún un, walimadha yusi'una ilayhi, kí ló dé tẹ́ ń sọ̀rọ̀ ẹ̀ láì dá báyìí? Laqad ruziqat bihi Chirag Bibi ba'da nudhurin kasiratin wa rabbathu bikulli mahabbatin wa bibadhli juhudin kabira. Ṣé wọn mọ̀ pé ọmọ yìí kì í ṣe ọmọ lásán ni? Ọmọ yìí, ìyá rẹ̀ ṣe kó tó jẹ, kọ́lọ́run ó tó fi fún ìyá rẹ̀, ó tẹ̀pọ̀ lóòrù dánwò, ó gbé àwọn ìlérí àtàwọn pèsè síwájú Ọlọ́run kọ́lọ́run tó fi ta ìyá rẹ̀ tí í jẹ́ Chirag Bibi. Ẹ má gbàgbé o, orúkọ ìyá Ghulam Ahmad ní Chirag Bibi. Chirag Bibi kì í ṣe Mariam. Ghulam Ahmad sì ń pè rẹ̀ fún wa ní Ibnu Mariam. Ó lóun ní Ibnu Mariam tá ànábì sọ pé yóò sọ̀kalẹ̀ ń gbẹ̀yìn ayé, ìyẹn ànábì Isa. Ẹ dákun, sọ jọra wọn? Ẹ ṣáà bí lọ Ahmadiyya pé ṣé kí lórúkọ ìyá ànábì yín? Tó bá ti ní Chirag Bibi, ẹni òkè Ghulam Ahmad kọ́ ni Isa Mariam táwa ń retí ń gbà yẹn. Bẹ́ẹ̀ ni a lè sọ, ó lè jẹ́ Isa Mariam tí àwọn Queen Victoria ní England àtàwọn aṣáájú ẹ̀ nílùú òyìnbó tí wọ́n lọ jókòó tì ní London. Ó lè jẹ́ òun ní Mahdi, ó lè jẹ́ òun ní Messiah, ó lè jẹ́ òun ní Isa ọmọ Mariam táwọn ń retí. Ṣùgbọ́n nínú ẹ̀sìn Islam, Isa táwọn ń retí, ìyá rẹ̀ ó máa jẹ́ Mariam, gẹ́gẹ́ bá anabi sallallahu alayhi wa sallam ṣe sọ fún wa. Anabi tí kì í parọ́, anabi tí èṣe létekéte. Wọ́n ní ìyá Ghulam Ahmad ó gbé pèsè oríṣiríṣi, ó ṣèlérí oríṣiríṣi fọ́lọ́run pé Ọlọ́run o, bọ́ bẹ́ẹ̀ bùnmi lọ́mọ yìí, bóyá yóò lóun orin òhò láàrin ọjà ni o, bóyá yóò lóun ó gbẹbọ lọ sórí ta ni o. Ṣùgbọ́n nínú èdè Lárúbáwá tán bá sọ pé ba'da nudhurin kasiratin, yẹn ni pé lẹ́yìn ọ̀pọ̀lọpọ̀ ìmújẹ síwájú Ọlọ́run, ó túmọ̀ sí pé abàmì ọmọ ni Ghulam Ahmad, abirùn ni. Ọ̀nà tó gbà wáyé gan, ọ̀nà tó ní agbára ni. Kí ló fà yẹn, ọmọ ìyá mi? N tó fà á náà ni wípé ìyá yẹn wọn ló ń bí àbíkú, ló fi já sí pé méjì pé náà ni Ghulam Ahmad lọ́wọ́ bàbá àti ìyá ẹ̀. Ẹ̀gbọ́n àgbà kan tí wọ́n ti kọ́ bí níbẹ̀rẹ̀, wọ́n ń pè yẹn ní Ghulam Qadir. Wọ́n nígbà tí yẹn ń bí àbíkú púpọ̀ ló wá, bóyá ó tẹ̀pọ̀ lóru ni o, ó tojúlé káàkiri ni o, ó fowó kan kéjì, ó gbalẹ̀ aláwo lọ ni o, torí wọn lẹ́sìn. Èmi kọ́ ni mò ń sọ pé ìyá Ghulam Ahmad àti bàbá ẹ̀ ò lẹ́sìn. Àwùjọ Ahmadiyya náà kọ sínú àkọọ́lẹ̀ wọn. Bàbá sì tún fẹ́ jà mí yàn lórí yẹn náà, wọ́n kó jáde fún wọn nínú tírà wọn wípé bàbá tó bí Ghulam Ahmad kì í ṣe èèyàn kan tó gbádùn kan dàbí alára, kò lẹ́sìn, kò lámójútó ẹ̀sìn, irun wákàtí 5 gan bóyá ní kí déédéé. Wallahul musta'an. Bàbá anabi Ghulam Ahmad nìyẹn. Irú ìdílé báyìí tí ẹ̀sìn ò ti dùn wọn lára ni wọ́n ti bí Ghulam Ahmad. Bó lẹ́sẹ̀ pé wọ́n ó tọ́, bó lẹ́sẹ̀ pé wọ́n ó rè, wọ́n rí ńlá náà Sufi. Bí Ghulam Ahmad ṣe wáyé òun lẹ́gbọ́n yẹn o. Wọ́n ní wọ́n gbé pèsè dánwò torí ẹ̀, torí ẹ padà lọ sọ́dọ̀ àwọn tí wọ́n ń ṣe pèsè kí wọ́n lè bá a bímọ, àbáwọn tán náà mú jẹ síwájú Ọlọ́run kí wọ́n lè bá a bímọ nílànà Sufi. Kẹ́yìn náà fi ti ara yín gbọ́ látọ̀dọ̀ wọn bó o ní wọ́n ṣe máa ń rìn nígbà tí wọ́n bá fẹ́ kọ́ lọ́n fọmọ tàwọn lọ́rẹ. Ọ̀nà tí Ghulam Ahmad gbà wáyé nìyẹn. Ẹ dìímú dáadáa o. Bákan náà, ẹ rí kà nínú story number 212, wọ́n ní faqad nadharu nudhuran kathiratan inda wiladati walidikum liyaish. Ìyàwó Ghulam Ahmad ń sọ fún ọmọ ẹ̀ wípé bàbá bàbá yín àti ìyá ẹ̀, Oríṣiríṣi ìpèsè ni wọ́n gbé síwájú Ọlọ́run, oríṣiríṣi ìmúje òun náà ni wọ́n fi lélẹ̀ fọlọ́run kí wọ́n ó tó bí bàbá yín, torí nǹkan kan kọ́, kóun bá a yé ń tiẹ̀, kó má bàa kú, kóun má bàa yàbí kú bí àwọn yòókù ẹ̀. Ẹ̀yin náà mọ ọmọ tí wọ́n bá tẹ̀ pọ̀ lọ́wọ́rù bí ẹ máa ń tọ́mọ náà máa yà. Ìdí nìyẹn tí Ghulam fi ya tó yà nílé ayé. Ń ọwọ́ mi ò tó, máa fi gọ̀gọ̀ fà á. Òun náà lọ́rọ̀ Ghulam Ahmad, wọn náà tẹ̀ pọ̀ lọ́wọ́rù líyẹ inch kó lè bá a yè, kó má bàa kú. Ẹ̀yin náà mọ ọmọ tí wọ́n bá tẹ̀ pọ̀ lọ́wọ́rù bí ẹ máa ń tọ́mọ náà máa yà. Ìdí nìyẹn tí Ghulam fi ya tó yà nílé ayé. Ń ọwọ́ mi ò tó, máa fi gọ̀gọ̀ fà á. Òun náà lọ́rọ̀ Ghulam Ahmad, wọn náà tẹ̀ pọ̀ lọ́wọ́rù líyẹ inch kó lè bá a yè, kó má bàa kú. Ìbá kú dáa kó kú má wáyé. Bí Ghulam Ahmad náà ṣe sọ nípa àlùmọ́ anabi Muhammad sallallahu alayhi wa sallam, ó ní kì bá dáa kí gbogbo àlùmọ́ Muhammad sallallahu alayhi wa sallam tí wọ́n gbà fóun kí wọ́n kú dànù, káyé wọn ó bàjẹ́, kọ́lọ́n rọ̀jò ìyàlé wọn lórí, kí gbogbo wọn parun dànù. Ó dáa ju gbèsè ayé tí wọ́n ń ṣe tí wọn ò nígbàgbọ́ ní òhun Ghulam Ahmad yìí lọ. Ẹ̀yin náà ẹ gbọ́, ẹ gbọ́, ẹ gbọ́ lẹ́nu àwọn ọmọlẹ́yìn ẹ̀ tó kú lórí ilẹ̀.
Òdásílẹ̀ kan ńlá wọ́n ní falamatọ́gọ́l fiskul mubidu bisailihi. Wọ́n ní nígbà táwọn falamatọ́gọ́l fiskul mubidu bisailihi, nígbà tí àìgbọràn àwọn mùsùlùmí tó dàbí ẹni pé ó ń ṣàn bí àgbàrá òjò, tàmá náìtù làwùkà náà wà bá àmùtà bàrọ̀, wọ́n làwọn wá gbèrò pé kí gbogbo yẹn tiẹ̀ parẹ́. Fa iná ìlà kan nàásì ìndà òlì nùhà. Wọ́n torí kí gbogbo èèyàn parẹ́ lọ́dọ̀ àwọn onílàkàyè ahábáwa àwùlà mìndọ́lá ẹni yìí kọ́ síru. Wọ́n ló dáa gan, kódà ó tẹ́ ọlọ́wọ́n ọba lẹ́rùn míndọ̀láàlì kúrò níbi ìṣìnà yòókọ̀ sírù tó tún sọ àwọn èèyàn nù.
Tọ́rọ̀ bá wá dà bẹ́ẹ̀, ẹ rí i pé wáyé Ghulam Ahmad àdánwò ni. Ìbá dáa kó má wáyé, ṣùgbọ́n Ọlọ́run ọba àlekèọlá ó dá liyabtaliya bihi ghayra. Ọlọ́run fẹ́ fi ṣàdánwò fáwọn èèyàn náà ni. Ọlọ́run tó lágbára tó fi ṣẹ̀ṣẹ̀ ìtọ́ni kù, ó lágbára kó pa á nípìnlẹ̀ ṣẹ̀ṣẹ̀ kó má bàa gbérí, ṣùgbọ́n Ọlọ́run á máa ṣẹ́rù àwọn wọ̀nyí kù kọ́rọ̀ wọn lè máa jádánwò bẹ́ẹ̀. Ṣùgbọ́n tó ń ti bẹ́ẹ̀ náà, Ọlọ́run ní ṣaláì máa fi sọ́kàn àwọn ẹrú ẹ̀ kí wọ́n máa sòkodo ọ̀rọ̀ nípa àwọn àṣìnà wọ̀nyí. Liyahlika man halaka an bayyina wa yahya man hayya an bayyina. Kó má bàa di pé ó bá déwájú Ọlọ́run, àwọn kan máa wí pé àwọn ò gbọ́, a mọ̀ pé lànà Ghulam Ahmad ìlànà ṣètọ́ni ni, a mọ̀ pé kò yẹ ká tẹ̀lé. Ìdí nìyẹn tọ́lọ́run ọba àlekè ọlá fi ní káwọn ẹrú ẹ̀ lórí ilẹ̀ káàkiri àgbáńlá yé kí wọ́n máa ṣiṣẹ́ ìtọ́sọ́nà fáwọn èèyàn. Abẹ́lẹ́wọ̀n ọba àlekè ọlá kó tọ́ ogun wa sọ́nà. Mo lérò pé kò ní yà yín lẹ́nu nígbà tá a ti mọ bí Ghulam Ahmad ṣe wáyé. Ẹ ti mọ̀ wípé ọmọlábí tí fi kíní bàbá ṣe òun náà ni ó jẹ́ láti kékeré. Ìdí nìyẹn tó fi já sí wípé ẹ ò gbèsè ayé tó ṣe, wọ́n ń raṣọ sí i lọ́rùn, wọ́n ń fún un jẹ, wọ́n ń fún un mu, kò ṣiṣẹ́, kò ṣàbọ̀. Ghulam Ahmad wà lọ́mọ ọdún 16 nígbà tó bí àkọ́bí ẹ̀. Fúnra rẹ̀ náà ló fẹ́nu ara ẹ̀ sọ fún wa. Siratul Mahdi, tẹ́ bá lọ wo story number 385. Ghulam Ahmad ń sọ ń bẹ̀ wípé ó ní yasguruni Sultanu Ahmada bisittata ashara aman. Ó ní 16 years ló ń fi ju àkọ́bí òun tí í ṣe Sultan Ahmad lọ. Ẹ̀mọ ya mi dẹ́sìn Islam, Ghulam Ahmad tí yóò ṣiṣẹ́, tí yóò ṣàbọ̀, tí yóò gbé, tí yóò fà, tó já sí pé ìyá àti bàbá ẹ̀ ni wọ́n ń kaṣọ sí lọ́rùn, ni wọ́n ń fún ní tó ń jẹ, ní tó ń mu. Wọ́n sì ní ó wáṣẹ́ ṣe, ó lóun ò ṣiṣẹ́, òun oníṣẹ́ kankan tó ń fẹ́ ṣe. Wọ́n wá fẹ́ ìyàwó fún un, ó sì bí àkọ́bí ọmọ ẹ̀ nígbà tó wà lọ́mọ ọdún 16, ọmọ 16 years ní Ghulam Ahmad sọ pé òun bí àkọ́bí òun. Wọ́n sì ló bí Fadl Ahmad tí í ṣe tí wọ́n bí tẹ̀lé nígbà tó wà lọ́mọ 20 years, ọmọ 20 ọdún. Ẹ wo story number 385 nínú Siratul Mahdi tí ọmọ Ghulam Ahmad, ìwé tó fi ń pìtàn gbèsè ayé bàbá ẹ̀ tí í ṣe Ghulam Ahmad. Bákan náà, ẹ tún wo story number 185, ẹ wo story number 211. Bákan náà, ẹ wo tíra Asiratul Mutahhara, page 47. Mo rò pé ń bá mi fọkàn dé lọ. Ẹ wò gbèsè ayé Ghulam Ahmad, bó ti ń jẹ, tó ń mu, tó ń bí, tó ń rẹ̀ sí bàbá ẹ̀ lọ́rùn nìyẹn, láì ṣiṣẹ́, láì ṣàbọ̀. Nínú tá a fi mọ̀ wípé ọmọ ayọ̀ tí í jojú ọmọlábí tí fi kíní bàbá ṣe, òun náà ní Ghulam Ahmad. Ó ní wípé owó pension bàbá ẹ̀ bíi 700 rupees, owó tó já sí pé hundred thousands of naira òun náà ni. Kódà àwọn míì lè value ẹ̀ lásìkò tá a wà yìí gan, kó sọ pé ó lé ní ₦1 million, tá bá ní ká wọ̀n pẹ̀lú owó tá a ná lásìkò tá a wà yìí, torí pé owó náà, owó tó gbówó lórí púpọ̀ ní lásìkò náà. Ghulam Ahmad ná owó náà nínàkúnà. Bàbá ẹ̀ ní kó lọ gba pension wá, kò sì darí padà wọlé, ṣe ló sọdá sílùú òdì kejì. Ó wá lu ọdún 4 nílùú yẹn kí bàbá ẹ̀ tó ní kó máa padà bọ̀ wálé. Wọ́n sì bú rárá, wọ́n kàràn sún, wọ́n bá wí pé ìwọ tó já sí pé a ní kó lọ gbowó wáńjọ́ kìíní àná, Ò sì gbówó náà padà wọlé. Níbo ló kówó náà lọ? Kí ló fowó náà ṣe? Bẹ́yìn rí kà níbi kankan nínú gbogbo òwe tíjọ Ahmadiyya fi pìtàn gbèsè ayé Ghulam Ahmad. Níjọ́ tí mo bá rí kà wípé nǹkan báyìí ni bàbá ẹ̀ sọ lórí owó yẹn tó ṣe níṣekúṣe, àbí tó ná dànù, àbí tó gbé sá lọ sílùú Sialkot, tó lọ sẹ́tù sí, tó lọ́dún 4 ńbẹ̀ kó tó di pé padà wálé, inshallah máa fi tó yín létí. Ṣùgbọ́n ó jìnnà, ìjọ Ahmadiyya wọn ò kọ́ síbi kankan tó túmọ̀ sí pé wọn bá wí. Tó bá sì já sí pé bàbá ẹ̀ bá bá wí wípé ₦1 million ta ni kò lọ gbà wá ń jọ́ sí, tó gbé sá lọ, tó lọ nánà kùnà, irú èébú tí wọ́n bá bú, irú ìyà tí wọ́n bá fi jẹ́ lẹ́yìn ìgbà yẹn, ẹ ṣáà wò bí tẹ́ bá kọ sínú àwọn tíra yín. Ṣe rí bí wọ́n ti rí Ghulam Ahmad? Ṣe rí bí wọ́n ti bí? Ṣe wá rí bí wọ́n ti rèé? Ẹ̀yọ́ màyá mi nínú ẹ̀sìn Islam, òun ló fà á tó fi já sí pé ńgbà tọ́lọ̀ ń ṣí káṣù fún un, tó fi hàn wọ́n wípé bàbá òun ó kú láìpẹ́ yìí, ẹ̀rù wá bá òun, òun ní ee, ebi o, ebi ọ̀pàgbà fọwọ́ mẹ́kẹ́, ebi ló dé yìí, bí bàbá wa bẹ́ẹ̀ kú, ebi ó pa kìsàkìsà sí òun lára. Ìrònú ebi ló kọ́ rò. Ẹ dákun, ẹ wo orú ọmọ tí Ghulam Ahmad jẹ́. Wọ́n ní bàbá ẹ̀ fẹ́ kú, ó ní ebi o. Inna lillahi wa inna ilayhi raji'un. Òbí náà la kà sí yín létí lẹ́ẹ̀kan yẹn. Ẹ wọnú tíra Tadhkira, ìwé Revelations Ghulam Ahmad, page 24, èyí tí wọ́n tún sédé òyìnbó, ẹ wo page 31. Ẹ wo tíra Haqiqatul Wahyi, ẹ wo page 198. Ẹ wo tí wọ́n tún sédé òyìnbó yẹn, Haqiqatul Wahyi, ẹ wo láti 265 títí dé 269. Ẹ wo story number 129, 354 nínú tíra Siratul Mahdi. Ghulam Ahmad banújẹ́, kì í ṣe torí ikú bàbá ẹ̀, bí yóò ṣe torí kí láà máa jẹ bí bàbá yìí bá kú. Ẹ mọ̀ yá mi nínú ẹ̀sìn Islam, ṣe ti rí gbèsè ayé tí Ghulam Ahmad wá ṣe? Ẹ fi wọn ipò tí owó wà nínú ìjọ Ahmadiyya lẹ́ni, ìlànà tí Ghulam Ahmad là kalẹ̀ fún wọn kí owó máa gbà máa wọlé. Ẹ lè mọ̀ pé kò sí táwọn ìwà mójútó láyé kọjá ọ̀rọ̀ owó. Bẹ́ẹ̀ ni Ghulam ló sì sọ fún wa nínú àwọn àkọọ́lẹ̀ rẹ̀ wípé ọmọ tí ò banújẹ́ torí ikú bàbá rẹ̀, abẹ́ ẹ̀gbọ́n ni, ó ní ọmọ tí ò banújẹ́ torí ikú bàbá ẹ̀, ọmọ náà kì bá dáa kán má bí lọ́kùnrin, kì bá dáa kán bí lóbìnrin. Ẹ tó bá mi di ọ̀rọ̀ yẹn mú dáadáa o. Ọ̀rọ̀ yìí wà nù tíra At-Tadhkira, ìwé àwọn mísí èṣù tí Ghulam Ahmad sọ pé òun gbà, page 480. Ó ní alibnu alladhi la yahzanu ala mawti abihi kahadha laytahu wulida unsa. Ọ̀rọ̀ Ghulam Ahmad ni mo kà sí yín létí yẹn. Kí ni ìtumọ̀ ẹ̀? Ó ní that son were better a daughter whose father should die and he should not be sad. Ó lọ́mọ tí wọ́n ní bàbá ẹ̀ ó kú, àbí tí bàbá ẹ̀ kú tínú ẹ̀ ó bàjẹ́, ah, ọmọ náà kì bá dáa kán má bí lọ́kùnrin, kì bá dáa kán bí lóbìnrin. Ẹ rí i pé Ghulam Ahmad tún yẹ̀yẹ́ obìnrin. Àbẹ́ẹ̀ rí báyìí, Ghulam Ahmad tún yẹ̀yẹ́ obìnrin. Kí ló dé tó fi ní wọn gbọ́dọ̀ fi bí ọkùnrin, obìnrin kan fi bí? Ṣé obìnrin ló lè yẹ ọmọ kọ́mọ? Obìnrin ló lè ya yàkuyà? Obìnrin ni ò nítumọ̀ kankan nínú ìgbésí ayé yìí. Obìnrin ni ò lákàkì kan, ni ò lè dá nǹkan kan ṣe. La wallahi. Àbẹ́ẹ̀ rí ìjọ Ahmadiyya tí wọ́n máa ṣe bí ẹni pé gbogbo òwe ayé àtọ̀làjú ayé yìí ọ̀dọ̀ wọn nìkan ló pé sí. Ẹ wo ọ̀rọ̀ burúkú tó ń jáde lẹ́nu ànábì wọn. Ó ní kì bá dáa kí wọ́n bí irú ọmọ bẹ́ẹ̀ lóbìnrin. Tó túmọ̀ sí pé obìnrin ò ní kúrí kan nínú ìgbésí ayé Ghulam Ahmad, torí pé Ọlọ́run ò kún nínú àwọn àgbékalẹ̀ ọ̀rọ̀ tó ń tẹnu ẹ̀ jáde tó fi ń tì sọ́dọ̀ Ọlọ́run wípé Ọlọ́run ló ń sọ. Ẹ wo bó ṣe ń express rẹ̀, kò rí tí ó fi irú ọmọ bẹ́ẹ̀ wé. Òun náà sì lọ́mọ náà o, ẹ má gbàgbé o. Ghulam gan ló yẹ ká fi ọ̀rọ̀ yẹn bá wí, tòró ní ọmọ tí bàbá ẹ̀ kú àbí tán ní bàbá ẹ̀ ó kú tínú ẹ̀ ò bàjẹ́, kì bá dáa kán bí lóbìnrin. Ẹ já sọ fún ìjọ Ahmadiyya wípé Ghulam Ahmad tó gbọ́rò wípé bàbá òun ó kú, tó já sí pé ìbànújẹ́ owó ló mú, ariwo ebi òun náà ló mú bọnu, kì bá dáa kó tiẹ̀ má wáyé rárá, bèrè ta sí pé wọ́n tiẹ̀ wá bí lóbìnrin, tó rọ́ ọmọ gidi lóbìnrin. Ẹ̀sìn Islam ti tiwa, ẹ̀sìn Anabi sallallahu alayhi wa sallam, ó pàtàkì obìnrin pọ̀. Kì í ṣe lẹ́yìn nìkan o, bíjọ Ahmadiyya bá fẹ́ ja yàn kíyàn kan, yín wàá kó wá fún yín lẹ́kùnrẹ́rẹ́ gbogbo ibi tí Ghulam Ahmad ti ń bẹnu àtẹ́lu ọmọ obìnrin, bí ìsìnlẹ̀ ń bẹnu àwọn tíra wọn tí wọ́n bẹ gbìyànjú láti fèsì, wọn ó kó wá láìpẹ́ yìí. Ta ni ó gbà kan bó lọ́wọ́ mu? Ìjọ Ahmadiyya, àfi kẹ́ padà sójú ọ̀nà Anabi sallallahu alayhi wa sallam o. Gbogbo wúruwúru tẹ́ ẹ máa wí káàkiri yẹn, ẹ má wí má o. Bẹ́ẹ̀ bá ti wí mọ́, tẹ́ ẹ padà sójú ọ̀nà Anabi sallallahu alayhi wa sallam tí gbogbo mùsùlùmí ń tẹ̀lé, ẹ wá lè ṣe dáa jù wọ́n lọ, àdínyín lọ́wọ́. Ẹ ṣe the real Islam tẹ́ ń sọ, but kò gbọ́dọ̀ jẹ́ Islam Ahmadiyya, torí Islam Ahmadiyya ò lè jẹ́ real Islam. Ẹ bá kọ̀ tẹ́lẹ̀ ní mọ̀nà, ẹ máa bá lùmọ̀ Anabi sallallahu alayhi wa sallam wájú sí náà ni biiznillah. Ṣẹwárí rẹ̀ dẹ̀rẹ̀ ta ní Ghulam Ahmad ń bá bọ̀ láti bẹ̀rẹ̀ gbésí ayé ẹ̀ yìí, òun náà ló wá bá dàgbà títí tí bàbá ẹ fi kúrò láyé. Ǹjẹ́ mọ̀ pé ńgbà tí bàbá Ghulam Ahmad kúrò láyé, kò níṣẹ́ lọ́wọ́ o. Ghulam ò ṣe nǹkan kan, kò níṣẹ́ kankan. Èyí tó ṣe gan fọ́dún 4 ńgbà tó padà sákò ńlé ńjọ́ sí lọ sílùú òdì kejì tó gbowó bàbá ẹ̀ sá lọ, ọdún 4 tó lò ń bẹ, ó lọ ṣiṣẹ́ ń bẹ̀ ni. Wọ́n lọ ṣiṣẹ́ clerk níbì kan, bóyá ní kóòtù kan bẹ̀.
Ọdún 4 péré. Ó lóun ṣe lágídí nítorí bàbá àwọn òfin wọn lọ́rùn lẹ́pọ̀ wọn gbọ́dọ̀ má ṣiṣẹ́, kò dùn mọ́ òun láti ṣe. Bàbá ẹ̀ wá kú ní ọdún 1876. Ọmọ ìyá mi, mo fẹ́ ká gbọ́ ọ̀rọ̀ ńlá lọ́sàn-án yìí. Ṣé rí gbogbo ń tà ń sọ yìí, mò ń sọ pẹ̀lú ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé àtàwọn àtọ́ka tí ò ṣe pè nírọ́ nínú àwọn ìwé ìjọ Ahmadiyya, torí nǹkan kan kọ́ kẹ́ ẹ lè mọ bẹ́ẹ̀ tí máa ṣe ẹ̀kúnrẹ́rẹ́ àlàyé fún ìjọ Ahmadiyya, torí pé ìjọ tí pàfin ládùúbí àràn ó ní wọn o. Ọ̀sán gangan báyìí ganriganrin wọ́n lè pè lóru fún yín. Iṣu ewùrà ìjọ Ahmadiyya máa gbìyànjú láti hunrun lójú náà. Wọ́n gbókùn nínú irọ́ pípa àti ká fi júùjù bu àwọn èèyàn lójú. Àwọn ọ̀rọ̀ tá à ń sọ tó clear yìí, ẹ jẹ́ mọ̀ pé wọ́n tún sọ fún yín pé ẹ àfa yẹn lóòótọ́ àwọn tó mú wá inú tíra wa ló ti mú wá, but àfa Ali Saheed kò ká tíra wa pẹ̀lú ikhlas, ojú mi ló fi ń kà fún yín. Àbẹ́ẹ̀ kí n gbọ́rú ẹ̀ lẹ́nu wọn ni.
Nínú tẹ́síkìrà page 662, ó wà nínú tẹ́síkìrà bẹ́ẹ̀ lóòótọ́.
Àmàdí àti wọn láwọn ká àwọn mọ̀ lọ́tún lọ́sì, wọ́n wá ń sọ̀rọ̀ wọn kóòtù fún yín, àmọ́ wọ́n á fi lárúbáwá tí wọ́n ti sọ ṣáájú yẹn, wọ́n ti fi ẹ̀kọ́ yín lọ́bẹ̀ jẹ pé ó dàbí pé ẹ̀yin náà wọ́n bẹ̀rẹ̀ sí rògbé tí wọ́n sọ yẹn bó ṣe rí nìyẹn, pé ó dàbí pé ẹ̀yin náà wọ́n bẹ̀rẹ̀ sí rògbé tí wọ́n sọ yẹn bó ṣe rí nìyẹn, kò rí bẹ́ẹ̀ o.
Èmi wá ń retí kí wọ́n fi ojú tó correct Gulamic spirit, spirit Ghulam Ahmad tó fún wọn táwọn fi máa kà ju bá a ṣe ń ka yìí lọ, kán fi kà fún yín. Ẹ dákun, ẹ sọ bẹ́ẹ̀ fún wọn. Ẹ sọ fún wọn pé gbogbo ń tàfà yẹn ń kà tẹ ní kò kà á da yẹn, ó yẹ ẹ máa tún ka, ẹ máa tún àlàyé ẹ ṣe. Wọ́n gbaṣẹ́ àwọn àtàn tó yá sí pé tán bá ti kà á gan, kíkà ẹ̀ lásán ó ti sọ̀rọ̀ èèyàn tí Ahmadiyya jẹ fáwọn èèyàn. Níwọ̀n èyí ṣe é tún ka, ọ̀pọ̀ tí mo bá sọ wọn yìí sábà tún ka. Wọ́n máa ń pick nínú ẹ̀ ní tán mọ̀ pé àwọn lè rí i pé eléyìí wà ambiguous, a lè dọ́gbọ́n dàrú máwọn èèyàn lójú, òun náà máa mú nínú ọ̀rọ̀. Àmọ́ bẹ́ẹ̀ mi ṣe ń kà lẹ́kùnrẹ́rẹ́ yẹn, àwọn ò tó bẹ́ẹ̀.
Nígbà máa jẹ́ ìsọ ni pé màá dín yẹn oní ìgbàgbọ́ àwọn gbogbo tó bá sọ pátápátá ló ráì. Ẹ gbádùn mi, gbogbo tó bá sọ pátá ló ráì.
Ìjọ yìí, ẹ rí i pé n tí mo pè wọ́n, òun náà ni wọ́n jẹ́. Ẹ̀yọ́ máa yá mi ní ẹ̀sìn Islam, wọn ò fi rọ́ ṣe Ahmadiyya, wọ́n jogún bá ní. Ẹ má jẹ́ kí n purọ́ wọn ní àfiṣe, àfiṣe kọ́, àjogúnbá ni. Ahmadiyya tí ò parọ́, àní kò jọ ànábì rẹ̀ Ghulam Ahmad ni. Ọmọ ìyá mi ní ẹ̀sìn Islam, ǹjẹ́ ẹ mọ̀ wípé Ghulam Ahmad di ọmọ 48 years kó tó lè máa dá ọ̀nà kan là kalẹ̀ tó wó máa gbà wọlé fún láti máa jẹ, láti máa mu? Bó lọ̀rọ̀ náà ṣe rí, ọmọ ìyá mi ní ẹ̀sìn Islam, bó ló ṣe rí? Ẹ lọ sínú tíra Asiratul Mutahhara, tíra Asiratul Mutahhara, tẹ́ ẹ bá lọ sí page 69 bẹ́ẹ̀ àti 70, ibẹ̀ lẹ́ẹ̀ ti kà tí pìtànpìtàn yìí tó jẹ́ Amadi, wọ́n ń pè ní Mustapha Sabit, ó jẹ́ ọmọ Íjíbítì. Òun ló kọ síbẹ̀ pé Ghulam Ahmad ń bẹ ní abẹ́ àmójútó bàbá rẹ̀ títí tí bàbá yẹn fi kú ní ọdún 1876. Wọ́n sì bí Ghulam Ahmad gẹ́gẹ́ bí Ahmadiyya ṣe máa ń sọ ní 1835. Lẹ́yìn tó túmọ̀ sí pé Ghulam Ahmad wà ní ọmọ 41 years, ọmọ ọdún 41 ní bàbá rẹ̀ jáde kúrò láyé. Àbẹ́ gbọ́, ọmọ ọdún 41 ó ní Ghulam Ahmad wà. Àní wọ́n ní wọ́n bí ní 1835, bàbá ẹ̀ sì kú ní 1876. Léyìí tó túmọ̀ sí wípé ọmọ 41 years ní Ghulam Ahmad wà nígbà tí bàbá ẹ̀ kú láyé. Kò níṣẹ́ kan báyìí tó ń ṣe, kò ṣiṣẹ́ kan ráyè rí kọjá èyí tó ṣe lágídí láàrin ọdún 4 nígbà tó gbowó bàbá ẹ̀ sá lọ ṣíṣe alẹ́ kóòtù ń jọ sí. Yàtọ̀ fún yẹn, wọ́n ní kó máa bọ̀ nílé, bàbá ẹ̀ ní kó máa padà bọ̀ nílé. Ó délé, bàbá ẹ̀ ò bá wí ipò omi tó jí gbé lọ́njọ́ sí, ó yá padà síbi tó ti ń bọ̀. Bàbá ẹ̀ náà ló tún ránṣẹ́ sí i wípé kó máa bọ̀ nílé. Ìjọ Ahmadiyya kọ sínú ìwé wọn pé ńgbà tí bàbá ẹ̀ rí wípé ara òun ò gbà, òun ò lè jẹ́ kọ́mọ òun wà lókèrè báwọn ni, ló ṣe ní kó máa bọ̀ nílé. Ẹ dákun, ẹ̀yin náà ẹ gbọ́, ẹ wò ó, ẹ bá mi lò làákàyè níwọ̀n balẹ̀ mi lè ronú sí yìí sọ pé bẹ́ẹ̀ lórí mi pé ju gbogbo ẹ̀yin tẹ́ ń gbọ́ mi lọ, ṣùgbọ́n bẹ́ẹ̀ ṣe ń gbọ́ yẹn, ẹ̀yin ẹ tún máa ronú lọ bí tèmi ò lè ronú dé. Bẹ́ẹ̀ ni, torí pé ẹni máa sọ kò dàbí ẹni máa gbọ́, ìyìn lè máa sọ tó bẹ́ẹ̀ ṣe lè máa gbọ́. Bàbá ẹ̀ ní kó máa bọ̀ nílé torí pé òun ò ó lè lára òun kọ́ mọ̀ òun máa gbókèrè, òun ò lè fọmọ náà lẹ̀. Bàbá ẹ̀ fẹ́ràn ẹ̀ púpọ̀ ni. Ẹ máa pa sọ pé ọmọ tí wọ́n tẹ̀pọ̀ lọ́wọ́rù bí ni Ghulam Ahmad. Ẹ máa dá padà sípìlẹ̀, kullu shay'in yarji'u ila asli. Àti pé wọn ò ju méjì lọ lọ́wọ́ bàbá ẹ̀, òun sì ni wọ́n bí kẹ́yìn. Ẹ gbọ́, Ghulam Qadir yẹn, ìyẹn dàgbà jùlọ dáadáa, ló fi já sí pé ńgbà tí bàbá Ghulam Ahmad fàyè sílẹ̀ ní ọdún 1876, Ghulam ò tí ì níṣẹ́ lọ́wọ́ náà, ọmọ 41 years. Ah, Ọlọ́run, ẹ̀yẹ́ màá yá mi ní ẹ̀sìn Islam, ọmọ 41 years tá a sì tún máa dáṣọ sí lọ́rùn, tá a tún máa fún lóúnjẹ, tá a máa fún lówó oúnjẹ. Ah, Ọlọ́run má bùn wá o. Bẹ́ẹ̀ ni, Ó bá fún wa lọ́mọ, fún wa lọ́mọ tó já sí wípé kò ní pẹ́, kò ní jìnnà tí wọ́n fi yàn, tí wọ́n fi yanjú, tí wọ́n fi máa tayé dàgbé, tí inú wa ó máa dùn. Ọmọ 41 years, kò ṣiṣẹ́, kò ṣàbọ̀, ó ń fẹ́yàwó, ó ń bímọ, wọ́n ń bọ́ àwọn ọmọ ẹ̀, wọ́n ń raṣọ sí lọ́rùn. Ẹ ká tíra As-Siratul Mutahhara, page 69. Mustapha Sabit ń sọ ń bẹ̀ wípé yartadil malabis allati tu'ta lahu. Àwọn aṣọ tí wọ́n bá fún Ghulam Ahmad ló ń wọ̀ láwọn àsìkò yẹn, wọ́n ló ń bẹ lábẹ́ ìkáwọ́ bàbá ẹ̀. Nígbà tí bàbá ẹ̀ tún kú tán, Ghulam Ahmad tún ń bẹ lábẹ́ àṣẹ ẹ̀gbẹ́ ẹ̀ tí í ṣe Ghulam Qadir, yẹn ló ń bọ̀, yẹn ló ń fún jẹ. Aṣọ tí wọ́n bá fi ránṣẹ́ sí ló ń wọ̀. Wayatanawalu qadran da'ila mina at-ta'ami alladhi kanat tursiluhu ilayhi zawjatu akhi. Oúnjẹ tí ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ Ghulam Qadir bá sè tí wọ́n bá fi ránṣẹ́ sí, òun ló ń jẹ. Ọmọ ìyá mi ní ẹ̀sìn Islam, ẹ tó máa wá béèrè báyìí nísìnyí wípé àà, ṣebí Ghulam sọ pé òun wà ní 16 years ló ń bí first born òun, àbẹ́ ẹ̀ gbọ́ ni? Òun sì bí second born nígbà tó ń wà ní 20 years of age. Níbo ni ìyàwó títí ẹ wà tó já sí pé oúnjẹ tí ìyàwó ẹ̀gbọ́n ẹ̀ tó dàbí bàbá ẹ̀ tó ń sè, òun ni wọ́n tó fi ránṣẹ́ sóhun? Èmi kọ́ mo kọ̀wé, Ahmadiyya ló kọ́. Àfa yẹn wá tẹ̀síwájú, Amadi Íjíbítì yẹn, ó ní walamma kana mushtarikan fi ba'dil majallat. Ìgbà tí Ghulam Ahmad subscribe fún àwọn magazines kan tó fẹ́ máa kà nínú àwọn research tó lóun ń ṣe, ẹ̀rọ ànábì tó ń ṣe research bẹ́ẹ̀ yẹn rí. Àwọn ànábì Ọlọ́run máa gbé ìmọ̀ wá látọ̀dọ̀ Ọlọ́run ni. Ghulam náà sì sọ níbì kan nínú àwọn tírà rẹ̀, mi ìrántí ẹ̀ nísìnyí, máa padà máa mú wá fún yín láìpẹ́, insha Allah. Ó ní àwọn ànábì Ọlọ́run, wọ́n máa gbé ìmọ̀ wá látọ̀dọ̀ Ọlọ́run ni, wọ́n yìí gba nǹkan kan lọ́dọ̀ èèyàn. Ghulam máa láwọn àfáà tó kọ̀ bóyá títí wọ nǹkan bíi ọmọ 19 years, ó wọn ojú àwọn àfáà tó ń kéwú ńgbòya, ó dì náà àwọn àfáà, ó lóun ò kéwú lọ́dọ̀ ẹnìkankan, ẹnìkankan ọ̀kọ́ òun ní kankan. Allahul musta'an. Ó ní gbogbo nǹkan kọ́ òun kò pàtàkì, nǹkan ló sọ̀hún di tóun dá ẹ́. Àwọn ọmọ tí ó dì náà wa, ọlọ́mọ bò wá o. Ẹ̀yin àfáà, àwọn ọmọ kí tí wọ́n dì náà yín, tí wọ́n lè ṣe nǹkan kan, torí pé wọ́n ó dẹ̀ṣẹ̀ tán bá ṣe bẹ́ẹ̀, torí pé ó túmọ̀ sí pé wọ́n ń sọmọ rẹ̀ nìyẹn, wọ́n yìí sì sọmọ kéwú dáadáa. Kí ló burú nínú kéèyàn fi rẹ̀ tì sọ́dọ̀ àwọn tó kọ́? Àyè dì náà àwọn àfáà wa, kódà àwọn tó kọ́ ni ní bídíà gan, èèyàn ó sì tún máa mẹ́ńṣàn wọn wípé nínú àwọn tó kọ́ wa lẹ́kọ̀ọ́ làwọn báyìí, Ọlọ́run bá kẹ́ wọn, bá foríjì wọn. Ní tí wọ́n mọ̀ mọ́ la gbà pé wọ́n kọ́ wa yẹn, bó ti yé wọn mọ́ la gbà pé wọ́n ṣayé ń gbà yẹn. So ọ̀rọ̀ Ghulam Ahmad lẹ́ ń gbọ́ yẹn, ọmọ ìyá mi ní ẹ̀sìn Islam o. Wọ́n ní Ghulam subscribe fáwọn newspaper kan àbáwọn magazines kan. Faqad arsala ila akhihi marratan yatlubu minhu ba'dal mal. Ó wá ránṣẹ́ sí ẹ̀gbọ́n ẹ̀ tó kù ní bàbá fún tó mójútó. Ẹ dákun, ọmọ 41 years kò lè táyé dágbé. Ah, ọlọ́mọ bùn wa nírú àwọn ọmọ bẹ́ẹ̀. Abirùn ọmọ nìyẹn, àbíkú ọmọ, àbíkú ayé, àbí ìpàbẹ́ ọmọ náà nírú àwọn ọmọ bẹ́ẹ̀. Ọmọ 41 years, ó ṣẹ̀ tó wá ránṣẹ́ sí ẹ̀gbọ́n ẹ̀: "Ẹ jọ̀ọ́, ẹ fún mi lówó tí mo fẹ́ fi ra àwọn magazines kan tí mo subscribe tí wọ́n máa fi ránṣẹ́ sí mi." Walakinna talabahu qubila birrafdi khilala sanawati taliya. Wọ́n ní ṣùgbọ́n ẹ̀gbọ́n Ghulam Ahmad ò padà fún ní owó àwọn magazines tó lóun subscribe fún yẹn mọ́, torí ìyẹn ní nǹkan míì tí ó fowó ṣe, òun náà ní bùkátà títí ẹ̀. Ó wá tẹ̀síwájú, ó ní indama kana tahta kafalati akhihi min ami 1876. Ẹ̀gbọ́n Ghulam Ahmadu ó bẹ̀rẹ̀ sí ní mójútó Ghulam Ahmadu, ó bẹ̀rẹ̀ sí ní tọ́ ń raṣọ sí lọ́rùn, wọ́n ń fún un lóúnjẹ tó ń jẹ, torí pé kò níṣẹ́, kò lábọ̀ tó ń ṣe. Ghulam ò níṣẹ́ kankan tó ń ṣe. N tó ń ṣe níṣẹ́ lásìkò yẹn náà ni pé ó ń gbọ́pọlọ kalẹ̀ lórí n tí ó padà gbé kalẹ̀ ní ìlànà tí ó fi bíìdì tán pè l'Ahmadiyya lẹ́nìí. Ẹ̀gbọ́n ẹ̀ bẹ̀rẹ̀ sí ní tọ́ láti 1876. Ǹjẹ́ ẹ̀ máa dìgbà wo? Títí di 1883. Ọmọ ìyá mi, wọ́n bí Ghulam Ahmad, ẹ má gbàgbé, ní year 1835, bíjọ Ahmadiyya ṣe máa ń sọ. Ẹ̀gbọ́n ẹ̀ kú ní 1883. Kí ni age Ghulam Ahmad nígbà tí ẹ̀gbọ́n ẹ̀ fayé sílẹ̀ yẹn? 48 years. Ó túmọ̀ sí wípé kí Ghulam Ahmad tó padà dòmìnira ara ẹ̀, kó tó dá wà máa tiẹ̀ wá ọ̀nà kan tó wó gbà máa wọlé fún, ó pé ọmọ 48 years. Ṣe rí 48 years tán sọ yẹn náà tán ló wá bẹ̀rẹ̀ sí ní rí owó ná lọ́dọ̀ ara ẹ̀. Ó ní nǹkan kan tó mú owó wọlé fún. Kí nìkan náà jẹ́? Ọgbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí, ọgbọ́n olè náà ni. Ṣé ló lóun fẹ́ kọ tírà kan? Abẹ́ gbàgbé ni. Ó lóun fẹ́ defend Islam ní year 1880, káwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní dáwó jọ, kán máa sanwó náà lásán-án lẹ̀. Òun fẹ́ kọ tírà kan tán kọrú ẹ̀rí, òun fẹ́ kó 300 evidences sínú tírà náà láti fi defend Islam wípé Islam nìkan lẹ̀sìn òdodo, láti fi hàn gbogbo àwọn ẹlẹ́bọ ilẹ̀ India ń gbà yẹn pé Islam lẹ̀sìn Ọlọ́run. Orírọ́ ni gbogbo àwọn ẹlẹ́sìn ẹbọ tí wọ́n wà nílẹ̀ India yẹn wá. Nítorí lòun fẹ́ ṣe nìyẹn, ló bá ní káwọn èèyàn máa dáwó. Àwọn èèyàn gbìyànjú lóòótọ́. Ó kéré tán, a rí àkọọ́lẹ̀ bíi 10,000 rupees. This is millions of naira. Owó tí wọ́n rí kójọ táwọn olówó ńláńlá tí wọ́n dájọ́ àtàwọn tí wọ́n lówó náà tán nítara fẹ́sìn pé ah, afẹ́wẹ́ tí ó bá wa defend Islam wa, tí wọ́n ṣàjọ, tí Ghulam Ahmad rí ṣàjọ tó kéde pé òun rí gbà. Wọ́n kéde, àmọ́ tí wọ́n kéde o, àmọ́ ìtàn sọ sókè. Àníṣe torí pé Ghulam Ahmad ṣe ọ̀gbágbá ni láti kékeré. Ṣé bẹ́ẹ̀ náà rí bó ṣe ń bá gbèsè ayé ẹ̀ bọ̀ ni mo ṣe gbé ìtàn yìí láti pilẹ̀ lẹ́kùnrẹ́rẹ́, kó má bàa déwájú dẹjọ́, kó má bàa dàbí ẹni wípé ó parọ́ mọ́ wọn ni. Àwọn kúrò láyé ìjọ kan, àmọ̀gbà tọ́lọ̀ ń kọ fún wa. Ṣùgbọ́n èyí tá à ń ṣe kalẹ̀ níṣẹ́ yìí, àá ayé ò máa bá wọn, ó sì padà máa lọ wo àwọn àkọọ́lẹ̀ tá à ń sọ yẹn. Kámadíyà mọ̀ pé kò rọrùn láti gọ sẹ́yìn abẹ́rẹ́ mọ́ lásìkò tá a wà yìí o. Bẹ́ẹ̀ ni báwọn èèyàn ti ń gbórúkọ tíra yìí ni wọ́n máa tẹ̀ sórí fóònù pínpínpínpín, ọ̀yá, ó ti gbé jáde. Àfáà Ali sọ pé sórí nọ́mbà kìíní kan, péjì kìíní kan nù tíra báyìí, ó yá. Èmi inú ẹ̀gbọ́n bá tún wá tán rí gan, a ti kó síbi tí wọ́n ó ti rí. Bẹ́ẹ̀ ni, àti lórí àwọn groups tá a kó sí tí wọ́n ó ti lọ download ẹ̀ ń bẹ́ẹ̀, tí ò bá mọ tí ó wà sí ẹ bá ń bẹ́, ẹ má gbọ́dọ̀ dààmú ara yín káàkiri. Èyí tẹ́ bá wá tẹ̀ rí, torí pé gbogbo ẹ̀kọ́ lẹ lè rí bọ̀rọ̀. Ká tó máa gbọ́ ní tá à ń gbọ́ yìí, ṣé ìnáwó làásọ ni àbí nàrà? Ṣé wọn bí Allah subhanahu wa ta'ala kó ṣiṣẹ́ yìí ní khalisan liwajhihil karim, kó gba níjọsìn fún wa, kó sì ṣàforíjì fún wa gbogbo bí tá a bá kù sí, kó wá bá a tọ́ ìjọ Ahmadiyya sọ́nà. Ọmọ 48 years ní Ghulam Ahmad di o nígbà tí ẹ̀gbọ́n ẹ̀ Ghulam Qadir fàyè sílẹ̀. Ìgbà náà ni Ghulam Ahmad ṣẹ̀ tó wá wá ọ̀nà tí yóò máa gbà máa rówó. 10,000 rupees tí wọ́n dájọ́ fún Ghulam Ahmad wípé kí wọ́n fi print tíra tó lóun fẹ́ kọ, tíra kan tí wọ́n kọrú ẹ̀rí nínú tẹ̀sìn Islam. Ẹni olóhùn ó ṣe ń tẹ́nìkan ò ṣe rí. Ǹjẹ́ máa kí ló padà gbẹ̀yìn owó náà? Ah, mákùmàkù náà ni o. Ọ̀pọ̀ àwọn èèyàn nílẹ̀ India ni wọ́n fẹ̀sùn kan Ghulam Ahmad pé ṣe ló náwó jẹ o, wọ́n ló náwó jẹ o. Èyí tó sì tún print síta nínú àwọn tíra yẹn náà, àwọn èèyàn rà á lọ́wọ́ ẹ o. Ó tún jẹ gbèsè bọ̀ ní o, torí pé mo rò pé àwọn kan ti ka tíra yẹn, wọ́n rí i pé kò sí ní tó ní yóò wà nú ẹ̀. Allahul musta'an. Ẹ Ghulam sọ ó lé mi nínú àwọn tíra yẹn ṣe ló ń kẹ fún mọ́nú kọ́bọ́ọ̀dù. Èmi ó bẹ̀rẹ̀ sí ní jumọ́ bẹ́ẹ̀, èmi bẹ̀rẹ̀ sí ní bàjẹ́ mọ́lé nígbà tí òré yẹn rà. Ànábì ìpolówó ọjà kọ̀tà, inna lillahi wa inna ilayhi rajiun. Bẹ́ẹ̀ ni ó polówó. Tẹ́ ẹ bá rí bí Ghulam Ahmad ṣe ń polówó tíra Al-Barahinul Ahmadiyya, àgbákò tíra, wàhálà yóò yà yín lẹ́nu pé kí ló tó báyìí kẹ́ ẹ̀. Ó fi bẹ àwọn èèyàn dánwò, ìfi bẹ̀ wọ́n ni pé ẹ dákun, ẹ dákun, ẹ má jẹ́ kí iṣẹ́ Ọlọ́run kúta, ẹ dákun, ẹ ṣàánú, ẹ ra tíra yìí, ẹ tiẹ̀ sanwó kalẹ̀, ẹ̀yin tẹ́ jólówó, ẹ̀yin ẹ má wàá ra tíra yìí ní 5 rupees o, ẹ̀yin owó ńláńlá ni kẹ́yìn gbé wá o, ẹ̀yin ẹ má wàá rà ní 25 rupees. Ẹ ọ̀tọ̀ ní price tó fáwọn olówó, ọ̀tọ̀ ní price tó fáwọn mẹ̀kúnnù. Ọmọ ìyá mi ní ẹ̀sìn Islam, Ghulam lòun kọ tíra 50 volumes, wọ́n ló gbé volume mẹ́rin jáde. Ṣẹ́rí volume mẹ́rin yẹn náà kò pé 500 pages. Ṣe pé àdàpé ní ká máa pè ní volume mẹ́rin? Ok, ẹ pé bẹ́ẹ̀ máa ṣe pé kò pé 500 pages. Tó bá sì pé bẹ́ẹ̀, kò pé 600 pages. Tíra Al-Barahin Al-Ahmadiyya, ẹ tẹ̀ sórí kíníkà yìí náà, download ẹ̀ kẹwọn tó wà nù ẹ̀ ní tíra tó ní òun kọ́ńtẹ́nì kan kọ́rí sínú tíra náà. Ẹ̀yin náà wò, ẹ̀ ká pàápàá jùlọ ẹ̀yin tẹ́ kẹ́kọ̀ọ́ èdè Lárúbáwá, bẹ́ẹ̀ sì fẹ́ ká lóyìnbó náà ń bẹ́ ń ta Barahin Ahmadiyya, ẹ máa kan tó wà nù ẹ̀. Ẹ rí i pé polówó ọjà ló kọ́kọ́ fi já ìbẹ̀rẹ̀ tíra yẹn. Ah, ó polówó tíra bàjẹ́bàjẹ́. Ẹni tí ò bá wọn ṣe ń polówó ọjà kó kẹ́kọ̀ọ́ lọ́dọ̀ Ghulam Ahmad, anabi ìjọ Ahmadiyya. Nígbà tó wá tó nǹkan bíi 20 years, àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní sìn pé ah, olókọ tíra yìí yóò tó 50 volumes ẹ láti jọ ìyá àrí yòókù nǹkan kan, àwọn mídíà ti sanwó lẹ̀. Ah, náà bá bẹ̀rẹ̀ sí ní sin Ghulam Ahmad lówó. Ṣẹ́mà owó tá a fi rà kà kì í jẹ́ àsọnù. Ńgbò ya ló bá lọ wá tíra kan, bóyá ó ti ń kọ́ díẹ̀ tẹ́lẹ̀ ni, ló bá tún kọ́ nǹkan kan kún, ló bá gbé jáde síta pé ó yẹ gbà o, volume 5 nìyẹn, ìkarùn nìyẹn. Làwọn kan bá ń sọ wípé ah, ẹ ìyàwó yòókù tún kọ́, ṣe bí 50 ló kọ. Ah, ó ní ẹ má béèrè yòókù mọ́, ẹ má béèrè yòókù mọ́. Nínú 50 mo fún yín márùn márùn yẹn, ẹyọ kọ̀ọ̀kan ẹ̀ ó represent mẹ́wàá mẹ́wàá, ó túmọ̀ sí pé 50 volumes ti pé nìyẹn. Kò sí yàtọ̀ láàrin 50 àti 5. Ìyàtọ̀ tó wà láàrin 50 àti 5, òdo tó ń dó báyìí náà ni. Ew, òdo lásánlásán ni náà ni, so kò nítumọ̀, òdo yẹn ò wà consequential rárá. Inna lillahi wa inna ilayhi rajiun. Ẹ máa yá mi ní ẹ̀sìn Islam, ṣe rí wípé ìwà màgòmágó tán mọ Ghulam Ahmad mọ́ láti kékeré, ṣe rí pé kò tán lọ́rọ̀ ẹ̀. Fún ìgbà àkọ́kọ́ tí ó kọ́ táyé dágbé, tí ó wá ọ̀nà jẹ ọ̀nà owó, ọmọ ìyá mi ní ẹ̀sìn Islam, ẹ tún wo ọ̀nà tó gbé ọ̀rọ̀ ara ẹ̀ gbà.
Nígbà tá a ti ń gbọ́ pé nǹkan kan ń bẹ tí wọ́n ń pè l'Ahmadiyya, òun náà la ti ń gbọ́rọ̀ yìí wípé ó ní 5 àti 50, kò sí yàtọ̀ láàrin méjèèjì. Ṣùgbọ́n ń gbọ́ padà yá, tá a padà fojú wa rí, a rí wípé bọ́n ti ló wí náà ló wí lóòótọ́. Ẹ̀yin náà kà, ẹ gbójú yín sókè kẹ́ ẹ wojú screen. Tíra Albarahinul Ahmadiyya, page 7, ó nìyẹn wájú yín yẹn. Ó ní kuntu anwi bidayatan ta'lifa khamsina juz'a. Ó ní nípìlẹ̀, ó ní ìwé yìí mo fẹ́ kọ kó jẹ́ 50 parts àbí 50 volumes. Thumma iktafaytu bi khamsa badalan min khamsin. Ó ní lẹ́yìn náà mo wá rò pé jẹ́ ǹjẹ́ ó jẹ́ márùn jàre, má jẹ́ ó jẹ́ 50 mọ́. Li'anna al-farqa bayna al-adadi khamsina wa khamsa huwa nuqtatun wahida. Ó nítorí pé ìyàtọ̀ tó wà láàrin 50 àti 5, òdo tó ń dó tó wà lẹ́gbẹ̀ẹ́ náà ni. Torí náà ńkọ́, kò yàtọ̀, òdo nítumọ̀. Lidha faqad tahaqqaqa dhalika al-wa'du bi khamsati ajza. Ó ní àdéhùn tí mo ṣe fáwọn èèyàn, èrò tí mo ní tẹ́lẹ̀ wípé wọ́n kọ 50 fọ́lùmù, márùn tí mo kọ òní náà ó ti pé. Ká má wulẹ̀ dààmú ara wa mọ́. 5 àti 50, kò sí yàtọ̀ kankan láàrin àwọn méjèèjì náà. Òdo òdo nítumọ̀, ẹ̀fọ́ òdo lẹ̀ ń tiẹ̀. Ẹ mọ yá mi dún ẹ̀sìn Islam kọ́lọ́mọba Allah kó ṣàánú. Tí yóò bá já sí pé èèyàn bá kà fúnra rẹ̀, ó ṣeé ṣe kéèyàn má nígbàgbọ́ nínú ẹ̀ pé ẹnìkan tó pèrè ẹ̀ níránṣẹ́ Ọlọ́run, tó lòun wá kọ́ ara ayé lódodo, tó lòun wá fi ìlànà bá àti tẹ̀mí ṣe àwọn èèyàn, tó lòun wá gbógun ti irọ́ pípa, ìyẹn Ghulam Ahmad, ǹjẹ́ ó yẹ kó sọrú eléyìí? A ní lè gbàgbọ́ wípé ẹnìkan ń bẹ tó jẹ́ ọ̀gbágbá tó ní agbára ju gbogbo àwọn ọ̀gbágbá yòókù lọ, pàápàá jùlọ lórúkọ ẹ̀sìn bíi ti Ghulam Ahmad yìí, tí ò bá já sí pé àfojú ara wa rí bẹ́ẹ̀. Ẹ tó kà lédè òyìnbó nínú ìwé Barahin Ahmadiyya, ó náà nìyẹn wájú yín yẹn, page 8 ló wà ń bẹ̀. Kí ló ti wí jàre? Ó ní, "I had initially intended to write 50 parts of this book, but then instead of 50, I contented myself with five. And since the difference between 5 and 50 is merely a dot." Hey, ibi tá gbà kó wa rè, is merely a dot. Òdo lásán náà ni. Àfi bí ẹni pé tẹ bá fi òdo sẹ́gbẹ̀ẹ́ one, one náà sì ni. Nínú workings ti Ghulam Ahmad, nínú mathematics ti ìjọ Ahmadiyya, kò sí yàtọ̀ láàrin 1 àti 10, torí pé òdo lásán náà la gbé sẹ́gbẹ̀ẹ́ one. Bó ní ó ṣe wá yàtọ̀ fún bó ṣe wà tẹ́lẹ̀? Inna lillahi wa inna ilayhi raji'un. Àwọn professors of mathematics nínú ìjọ Ahmadiyya, mi ò tiẹ̀ mọ̀ báwọn ṣe ń kọ́ àwọn èèyàn tiwọn. Ọlọ́ba aláàkó ṣàánú. Tí wọ́n lè wọ́ọ̀kì eléyìí fáwọn ọmọ wọn, àwọn ọmọ kejì, bẹ́ẹ̀ ni kò ní one àti zero, one náà sì ni one and zero, one, àbí? Allahul musta'an. Ọmọ ìyá Christian, 1 plus 1 plus 1 plus 1 is equal to one náà ni. Ó ní ìyàtọ̀ tó wà láàrin 5 àti 50 is merely a dot. Òdo nìkan náà ni. Ó ní that promise was fulfilled by the five parts. Inna lillahi wa inna ilayhi raji'un. Ọmọ ìyá mi, kò nídìí agbájá ẹnu.
Mo sì ń sọ fún ìjọ Ahmadiyya wípé tẹ́ ẹ̀ bá mọ gbogbo nǹkan wọ̀nyí, ẹ lọ kà kó yé yín. Mi ò ní ẹ gbà lẹ́nu mi ń tú láàsì. Tẹ́ bá mọ̀, tẹ́ wá takú lé sórí ẹ̀, ẹ ní sinmi. Bẹ́ẹ̀ ni àwa kọ́ làwọn ò ní sinmi, ẹ̀yin lẹ́ẹ̀ ní sinmi, torí iṣẹ́ tí àlùmọ̀ yìí gbà nìyẹn. Wa ya'muruna bil ma'ruf wa yanhauna 'anil munkar. A máa sọ torí pé kí gbogbo èèyàn lè gbọ́ pé ká wá sọ pé ilẹ̀ ọjọ́ kan ó mọ̀, ẹnìkan kan wà ní Ahmadiyya mọ́ wà láyà ní lọ́kàn. Tọ́lọ́ lọ́wọ́ sọ bẹ́ẹ̀ fún wa ń bì kankan ní Al-Qur'an. Kí ló dé tí gbogbo ayé ò gbà fún Anabi Muhammad sallallahu alayhi wa sallam, tó bá já sí pọ́lọ́n ti kọ́ pé kúfúrò ní sí lórí ilẹ̀ mọ́ ni? Àwọn ò retí ẹ̀ pé gbogbo Ahmadiyya ó di mùsùlùmí, wọn wà kú lẹ́yìn Ghulam Ahmad. Àrètí ẹ̀ aláǹsọ ń tà ń sọ, liyahlika man halaka an bayyina wa yahya man hayya an bayyina. Torí ẹni tí ó gbọ́ tí ó gbà ni, kì í ṣe torí ẹni tí ó gbọ́ tí ò ní gbà, torí pé ebi ìyà Ọlọ́run ọba ń pa. Ọlọ́run má jẹ́ kí ebi ìyà ó pa wá ń tiwa, má sì jẹ́ ajíyà láyé, má jẹ́ ajẹ́ lálùkìyàmà. Ọmọ ìyá mi nínú ẹ̀sìn Islam, fúnra àjọ Ahmadiyya ló kọ̀rọ̀ ìsílẹ̀ o. Mi ò tú àṣírí kankan o. Ní tí wọ́n kọ sínú tírà ṣe àpé Yorùbá ní eégún tó bá jáde ti kú láì wò ó, wọn èèwò kíni eégún jáde tán, ẹ wá ní wọn èèwò kí ló wá ṣe ń ta. So ọ̀rọ̀ ìjọ Ahmadiyya ti kúrò láṣìírí, bẹ́ẹ̀ ni yóò máa já àṣírí fẹ́ni tí ò bá mọ̀. Ṣùgbọ́n nínú tíra wọn náà ló wà, fúnra ara wọn náà sì ni wọ́n ń tú àwọn tíra yẹn sédè tá a fi lè rí i kà. Àti tán kọ ní èdè Urdu, wọ́n ń tú sédè òyìnbó fún wa. Èyí tán kọ lédè Persia nígbà ayé Ghulam Ahmad tọ́pọ̀lọpọ̀ èèyàn ò rí kà, fúnra wọn náà ni wọ́n ń tú sédè Lárúbáwá, fúnra wọn náà ni wọ́n ń tú sédè òyìnbó fún wa. Wọ́n sì ń jù ú sórí íńtánẹ́ẹ̀tì fún wa pé ká lè máa kà. Ó dáa, kí wàá lẹ̀ bí wa.
Idhal mar'u afsha sirrahu bilisanihi walama alayhi ghayrahu fahuwa ahmaku. Alimami Shafi'i rahimahullahu ta'ala ó ní bẹ́ẹ̀ bá fẹnu ara ẹ̀ tú àṣírí ara ẹ̀, tó wá gbọ́ àṣírí yẹn lẹ́nu ẹlòmíì ń ta, ó wá ń bú òǹtọ̀hún yẹn, ẹ lọ́ mọ̀ pé òmùgọ̀ lárákùnrin yẹn, ẹ lọ́ mọ̀ pé pònú èèyàn ni. Nígbà tó ọ̀fẹ́ kẹlòmíì ọ̀gbọ́, kí ló lè sọ fẹ́yàn méjì mẹ́ta fún? So ọ̀rọ̀ tó wà nílẹ̀ kì í ṣe ọ̀rọ̀ pàǹtú àṣírí ìjọ Ahmadiyya. Ọmọ 48 years kò lè tayé dágbé. Níbo lẹ ti rírú ẹ? Ẹnìkan ṣo táwa mọ̀ tó rí bẹ́ẹ̀ tí ò ń ṣe ń bẹ́ sáì lo, kì í ṣe ń bẹ́ sáì. Tẹ́ bá rẹ̀ pé ní ń bẹ́ sáì kò burú, torí ẹni tó ń fẹ́rú jẹ búrẹ́dì, torí ẹni tí yóò máa yàtọ̀ láàrin bàtà ọ̀tún àtòsì síra wọn. Ẹ gbọ́, ẹni tí yóò máa go àfi kó máa ka 1 2 3 kó tó lè sọ yago tó lù. Tẹ́ bá pè ní ń bẹ́ sáì náà kò burú. Ṣùgbọ́n ìjọ Ahmadiyya ò pe Ghulam Ahmad ní Mugafal, wọn pè ní Ahmaku, wọn pè ní ń bẹ́ sáì. Àní wọn ló gbọ́n, ẹnìkan ọ̀gbọ́n tó. Wọ́n ní baba ka gbogbo tíra ayé, baba ka gbogbo kéwú ayé, àgbọ́dọ̀ wàá tò sẹ́yìn Ghulam Ahmad ni.
Tọ́lọ́run bá ti gbójíṣẹ́ Ọlọ́run kan dìde lásìkò náà, orí ẹ̀ ò lè pé tó kó o lọ Asia rí, kó o gba gbogbo sátífíkẹ́ẹ̀tì tó ń gbà ń bẹ̀ láyé, wàá padà wàá tò sẹ́yìn òjíṣẹ́ Ọlọ́run ni pé mo dé làbáyé, kò sí bí mo ṣe fẹ́ tó. Tọ́lọ́run bá ti gbójíṣẹ́ kan dìde lásìkò yẹn, orí ẹ̀ ò lè pé tó tiẹ̀, àfi kó o rẹra ẹ̀ nílẹ̀ láti lẹ́ẹ̀n.
Torí pé òun lọ́lọ́run rán sí wa kó máa darí wa, kó máa darí wa sí gbogbo àwọn ọ̀nà àrékèrèké wọ̀nyí, àwọn ọ̀nà gbájú ẹ̀ wọ̀nyí. Ìgbà àkọ́kọ́ tí ó gbìyànjú láti wá ọ̀nà jẹ àti mu, olè ló tún fi bẹ̀rẹ̀. Ó tún lu àwọn èèyàn jìbìtì ní o. Ó lóun kọ tíra tẹ́nìkan kọ rí. Àwa wo inú tíra náà, mi rò pé a bá nǹkan kan bẹ́ẹ̀ o. Ẹ ka Al-Barahin al-Ahmadiyya o, kẹ wá wo ohun tí ó kọ tí wọ́n kọ rí. Ẹ wò, ẹ wá jáde nú ẹ. Ẹ ní kí ìjọ Ahmadiyya wá jáde. Ó ní 50 àti 5, ó ní kò sí yàtọ̀ láàrin méjèèjì. Ẹ wo, èèyàn gbọ́dọ̀ fi Ghulam Ahmad ṣe accountant. Ẹ eléyìí yóò wá owó mi, yóò lọ owó mi, yóò wá owó síbò mi. Ìjọ Ahmadiyya, irú logic burúkú tà nábì yìí lò yẹn tó ní kò sí yàtọ̀ láàrin 5 àti 50. Ẹ dákun, ǹjẹ́ ibi tá ti gbà yín síṣẹ́, bóyá 30,000 àná ń san fún ẹ lápèjúwe, kó wá di parí oṣù kí ọ̀gá ẹ tó gbà ẹ́ síṣẹ́ kó wá fún ẹ ní ₦3,000, kó ní 3,000 àti 30,000, ìyàtọ̀ tó wà láàrin méjèèjì odò kan ṣó báyìí náà ni. So gbà pé 30,000 àti pé nìyẹn. Ẹ bó ni ó ti rí lára yín ganan? Ẹ dákun, ẹ bá ń fún ìjọ Ahmadiyya lápèjúwe yẹn, torí pé ìjọ yẹn common sense ò common lọ́dọ̀ wọn. Wàláhì, mi ìfẹ́ máa ṣẹ̀kẹ́ ìbú sí ìjọ Ahmadiyya, but gbogbo ń tà ń kà yìí a lè ká kákan lọ bẹ́ẹ̀. Èyí tó kéré jù nínú àwọn ọ̀rọ̀ tí ó dàbí ẹ̀kẹ́ ìbú ó ní mò ń sọ yìí, ó kéré, ẹ̀ń tó kéré jù nìyẹn. Abẹ́ ẹ má ṣépè fún wọn. Ìmọ̀ràn Ọlọ́run ni ká máa béèrè fún wọn, kò nídìí ká ṣépè fún wọn. Ṣùgbọ́n èmi kàn tiẹ̀ ń fún yín láwọn àpèjúwe bẹ́ẹ̀ yẹn ni. Ẹ dákun, bó lẹ ṣe ń ronú ganan? Àní common sense ò common lọ́dọ̀ yín, ẹ̀yin Ahmadiyya. Tẹ́nibọ́dì bá sọ fún yín pé kò sí yàtọ̀ láàrin 5 àti 50, òdo lásán ni. Ẹ dákun, bó ló ṣe rí inú làákàyè yín? Wọ́n máa fún yín láwọn interpretation kan, àwọn tàwíìlù kan tó já sí pé àní kò ní ṣe déédéé. Bẹ́ẹ̀ ni, wàláhì làṣẹ. Ẹ máa ń tán sọ. Ẹ wọ́n ní ẹ tá bá kírun 5 lójúmọ́, Ọlọ́run sọ pé ládàá 50 ló wọ́n máa fún wa. Inna lillahi wa inna ilayhi raji'un. Ọ̀rọ̀ Ọlọ́run, ọ̀rọ̀ Ànábì lẹ́fín wé ọ̀rọ̀ Ghulam Ahmadu rádaràda yẹn. Ó dà, ẹ wá bá mi béèrè lọ́dọ̀ ìjọ Ahmadiyya, ńbọ̀ lọ́lọ́run ti ṣàdéhùn fún wa wípé èmi Ọlọ́run o ń fún yín ní ìrun 50 tó fi wá já sí pé 5 ló padà wá fún wa? Ẹ sọ. Ńbọ̀ lànàbì ti sọ wípé Ọlọ́run promise òun ní ìrun 50 tọ́lọ́run fi padà wá fún ní 5 péré? Ẹ kọ́kọ́ mú yẹn wá ná, àwa sọ tó tẹ̀lé. Insha Allahu ta'ala. Ẹ má gbàgbé, ẹ máa yá mi ní ẹ̀sìn Islam o. Ghulam Ahmad pé ọmọ 48 years kó tó wá ọ̀nà jẹ àti mu tí yóò máa fi jẹ, tí yóò máa fi mu, tí yóò máa fi bọ́yàwó àtàwọn ọmọ ẹ̀. Ẹ dákun, ẹni tó wọ 48 years of age tí ò ṣiṣẹ́ owó rí, iṣẹ́ wo lẹ́rọ pé ó lè padà wá ṣe ńgbà tó pé 48 years? A fool at 48 is a fool to the grave. Wasalaamu ala man ittaba al-huda.
جزى الله أصحاب النبي محمد جميعا كما كانوا له خير صاحبي
محمد خير صاحبي.
وآل رسول الله لا زال أمرهم
لا زال أمرهم
قويما على إرغام أنف النواصب.
جزى الله أصحاب النبي محمد جميعا.
محمد
كما كانوا له خير صاحبي.
خير صاحبي.
وآل رسول الله لا زال أمرهم.
لا زال أمرهم.
قويما على إرغام أنف النواصب. ثلاث خصال
من تعاجيب ربنا نجابة أعقاب لوالد طالب.
طالب.
خلافة عباس ودين نبينا تزايد في الأقطار من كل جانب.
من كل جانب.
يؤيد دين الله في كل دورة عصائب تتلو مثلها من عصائب.
جزى الله أصحاب النبي محمد.
محمد.
جميعا. جميعا. كما كانوا له خير صاحبي.
خير صاحبي.
وآل رسول الله لا زال أمرهم.
لا زال أمرهم.
قويما على إرغام أنف النواصب.
فمنهم رجال يدفعون عدوهم.
عدوهم.
بسمر القنا والمرهفات القواضب. ومنهم رجال
يغلبون عدوهم
بأقوى دليل
مفحم للمغاضب.
ومنهم رجال بينوا شرع ربنا وما كان فيه من حرام وواجب. ومنهم رجال يدرسون كتابه بتجويد ترتيل وحفظ مراتب. ومنهم رجال فسروه بعلمهم وهم علمونا ما به من غرائب.
من غرائب. جزى الله أصحاب النبي محمد.
محمد.
جميعا كما كانوا له خير صاحبي.
خير صاحبي.
وآل رسول الله لا زال أمرهم.
لا زال أمرهم.
قويما على إرغام أنف النواصب.
رجال ومنهم رجال بالحديث تولعوا وما كان فيه من صحيح وذاهب.
صحيح وذاهب.
ومنهم رجال مخلصون لربهم بأنفسهم خصبوا البلاد الأجادب.
بلاد الأجادب.
ومنهم رجال يهتدى بعظاتهم قيام إلى دين من الله وصيب.
على الله رب الناس حسن جزائهم بما لا يوافي عده ذهن حاسب. على الله رب الناس حسن جزائهم بما لا يوافي عده ذهن حاسب. على الله رب الناس حسن جزائهم بما لا يوافي عده ذهن حاسب.
جزى الله أصحاب النبي محمد جميعا كما كانوا له خير صاحبي.
محمد خير صاحبي.
وآل رسول الله لا زال أمرهم.
لا زال أمرهم.
قويما على إرغام أنف النواصب.
جزى الله أصحاب النبي محمد.
محمد.
جميعا كما كانوا له خير صاحبي.
خير صاحبي.
وآل رسول الله لا زال أمرهم.
لا زال أمرهم.
قويما على إرغام أنف النواصب. ثلاث خصال
من تعاجيب ربنا نجابة أعقاب لوالد طالب.
طالب.
خلافة عباس ودين نبينا.
تزايد في الأقطار من كل جانب، من كل جانب.